Ó jẹ́ ohun tí kìí ṣe ohun àṣírí pé ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà máa ń kojú onírúurú ìpèníjà bíi wàhálà, ìṣekúpani, jíjà àpótí ìdìbò gbà, mọ̀dàrú, fífi èrú gba ìbùkún, kó tó wá di pé ìṣòro tó ń jà rànràn nílẹ̀ ìyún títà àti ríra ìbò náà tún wá fojú léde. Láti lè pinwọ́ gbogbo irúfẹ́ àìṣedéédé yìí nínú ètò ìdìbò, onírúurú àjọ tí kìí ṣe ti ìjọba, àwọn tọ́rọ̀ kàn, àjọ ìṣọ̀kan nílẹ̀ òkèrè gùn léètò ìtanijí ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2019, èyí tó fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà nírètí pé ètò ìdìbò náà yóò lọ nírọ̀wọ́ ìrọsẹ̀, tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà ohun èyí tí ó sèso rere fún ojú ọjọ́ ètò ìdìbò nílẹ̀ yìí. Àmọ́ ìyàtọ̀ kò bá ìwé àárọ̀ ètò ìdìbò ilẹ̀ yìí pẹ̀lú gbogbo ìgbìyànjú wọ̀nyí, látàrí bí àwọn òǹwòsàkun ètò ìdìbò láti ilẹ̀ òkèrè ṣe kéde pé gbogbo ètò ìdìbò tó wáyé ọ̀hún ṣì ń kojú onírúurú ìpèníjà tó ti ń bá a fínra látẹ̀yìnwá. Ìkéde yìí ló di ohun tí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ń pẹ̀ kẹ́lù, tí ìbéèrè sì ń tawọ́ tasẹ̀ lọ́kàn àwọn èèyàn pé ìgbà wo gan lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ gbọ́yé lẹ́ka ètò ìdìbò wọn kó tó wá di pé ètò ìṣèjọba àwarawa yóò rẹ́sẹ̀ walẹ̀. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ faramọ́ ìkéde yìí, ọ̀gọ̀rọ̀ sì takò tó yan ní ètò ìdìbò tó wáyé ọ̀hún sì lọ nírọ̀wọ́rọsẹ̀. Nígbà tí wọ́n ń fèsì lórí ọ̀rọ̀ yìí, onímọ̀ nípa ẹ̀sìn Islam kan, Abdullahi Ọlọ́runlómẹ́rúẹ̀, àti ọba aláyé kan ní ìrètí pé ilẹ̀ Nàìjíríà kò tí ì mọdó tàǹdọ̀ ńlá sí lẹ́ka ètò ìdìbò, tí wọ́n sì tọ́ka sí pé ó ti tákòókò fún ilẹ̀ yìí láti ṣe àgbéjáde ètò ìdìbò lọ́nà ìgbàlódé.
Bákan náà la wà ilẹ̀ Nàìjíríà, òmíyù ni wá. Ní tí wọ́n ń pè ní òmíyù ni ọmọ tó ṣe pé kò kúrò lórí ìtẹ́. Bákan náà la wà, á tẹ̀síwájú pàápàá. Ibi orílẹ̀-èdè Nàìjíríà dé yìí, kò yá máa dìbò ká tó máa tò mọ́. Èyí gbogbo wa là ń lọ ìlú èbó, èyí gbogbo wa là ń lọ Amẹ́ríkà, là ń lọ London. Ńbó la ti gbọ́ pé wọ́n fẹ́ dìbò, wọ́n wá ń tò, wọ́n wá ọlọ́pàá kan wà kókùmọ̀dé, sọ́jà kan ó kó ọ̀rẹ́ dé, wọ́n máa wá ná àwọn èèyàn léèbò. Òǹkálukú ń dìbò pẹ̀lú electronics, ayé ẹ̀rọ ayélujára wọn. Ó yẹ kí Nàìjíríà náà ti advance débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní à ń ṣe nílàjì ọ̀nà Nàìjíríà sílẹ̀ kòkò tí.
Ó ti tó, ó ti yẹ, àkókò ti tó tipẹ́ tó yẹ káà náà ti máa lò. Tí báńkì, ilé ìfowópamọ́sí tá a fi ń rí ATM card lò tí ò sí kọ́nu kọ́họ̀, a lè lo ẹ̀rọ ìdìbò electronic. Wọ́n ti ń lò tipẹ́. Yóò dín wa lówó, yóò dín wa ní owó kù nínú ètò ìṣúná, yóò tún dín wa ní àkókò fífi ṣòfò kù. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ pé a ṣèrú àbí à ń ṣèrú yóò mú yín kúrò ńbẹ̀. A gbàjọba láàyè kí wọ́n tún ètò òfin ìdìbò wa wò láti gba kínní yìí láàyè ká máa lò ó. Tá a bá ti ń lò ó, ìyàtọ̀ ó bá ètò ìdìbò wa.
Nínú ọ̀rọ̀ tiẹ̀, onímọ̀ nípa ètò ààbò kan, Ridwan Hussein Yasala, ní ilẹ̀ Nàìjíríà sì ń tẹ̀ síwájú nínú àgbékalẹ̀ ètò ìdìbò, tó sì tọ́ka sí pé ètò ìdìbò ọdún 2019 sẹ́pẹ́rẹ́ yàtọ̀ sí àwọn ètò ìdìbò tó ti ń wá látẹ̀yìnwá, pẹ̀lú pé ìpèníjà tilẹ̀ kojú rẹ̀.
Yẹ̀wò ìdìbò tí ó kọjá yìí, bí mi ṣe fojú wò ó, dáa ju èyí tá a ti ń ṣe bọ̀ lọ. Mo gbèdì fáwọn tí wọ́n ṣe, àmọ́ síbẹ̀ náà kò ṣàì kú kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan léyìí tó yẹ pé ní anígbàgbọ́ pé ó yẹ kí àwọn elétò ìdìbò kí wọ́n tún ṣe. Lára kùdìẹ̀kudiẹ yìí, òun náà ni pé kí ó ku ọ̀túnla àbọ́là tá a dìbò tán, kí wọ́n máa sọ pé wọn ò rí nǹkan èròjà, kò tí ì débi tó rí àbí kò pé. Ó yẹ kí wọ́n ronú sí lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni nípa ọ̀rọ̀ ààbò gan pàápàá. Àìsí ọlọ́pàá àtààbò tó péye tó, òun ló fà tí irú ilé fi wáyé léyìí tó sì jẹ́ pé kò yẹ kó lè rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ibi Nàìjíríà ṣe ń dàgbàsókè lójoojúmọ́.
Ó tẹnumọ́ pé pẹ̀lú ìfarajìn, àfojúsùn, gbígbáradì lásìkò àti ìfọkànsìn ilẹ̀ bàbá ẹni, ilẹ̀ Nàìjíríà yóò dúró déédéé lẹ́ka ètò ìdìbò láìpẹ́. Ní báyìí ná, ó wá ṣe pàtàkì fún àjọ tó mójútó ètò ìdìbò àti àwọn tọ́rọ̀ kàn láti ṣe ohun tó tọ́ kí wọ́n lè wáwọ́ ìwà ìbàjẹ́, kùdìẹ̀kudiẹ àti àkùdé tó ń kojú ètò ìdìbò, èyí tó lè pagidínà ètò ìdìbò tó ṣe é mú yangàn yíká àgbáńlá ayé lọ́jọ́ iwájú. Ọpẹ́yẹmí Adérẹ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Impact Africa Television.